Ayé ilé asán, kí la mú wáyé, kí la máa mú lọ, ó sú mi. Ẹ jọ, ilẹ̀kùn abẹ́tẹ̀ kan lóru mọ́jú tán ṣe àkànwọ̀ fún yín, ṣáwọn lorún kàn.
Pé ìdárúkọ ìyá rẹ̀. Ọmọ òfò yàtẹ̀gbọ́n rẹ̀, ó fi lé àwọn èèyàn tèmi kó lé. Inú rẹ̀ sì wà ń dùn. Níbo olórí ibú ọmọ yìí? Ìwọ sọ́kọ̀ mi fi 15 wá sùn. Tó rọ́ lórí tó rí ibi lọ táwọn yẹ tí ọ̀bọ̀ òde.
Wọ́n ní tí pọ́nrán bá ń lọ lójú òfurufú, wọn lẹ mọ́ hàn ní ṣó wá jóúnjẹ ó jẹ́ kùkù gbà. Wọ́n sì ní pé kán tó ní bọ̀rúbọyè kẹ́yìn náà tó sọ pé àbọ̀yè bọ̀ sí sí ẹ̀ gbogbo ẹ̀ yóò ti la.
Ẹ jọ, ṣé ẹ̀gbọ́n àtàbúrò ni wọn?
Ìyálé àti ìyàwó làwọn méjèèjì.
Ìyálé àti ìyàwó làwọn méjèèjì ni wọ́n á fẹ́ wọn sínú room and parlour ibi táyé lajú dé yìí.
Ọkọ rẹ ló donate oyún fẹ́yìn méjèèjì.
Dùn pàkẹ́rẹ́ yìí sí wa. Màá lù yìí bí ẹran sọ olóògùn yìí ẹ jẹ́ ìjọ.
Wọn ò mà kí ń là wọn. Èèyàn tó bá fi lè là wọn báyìí, orí èèyàn báyìí ló máa fi fọ́ àgbò.
Ṣé ìwọ ọmọ bí mo ṣe ń kalẹ̀kùn ọ̀dọ̀ ẹ tó jẹ́ pé òun àrùn olórí burúkú bó bá ṣe yín lọ báyìí ló máa yí bọ̀.
Ṣé ẹ gbọ́ pátá mi? Ṣé mo fi kọ́kọ́rọ́ sí i? Ṣé tí n bá jí, tí n bá bá ń bẹ̀ ṣó léèwọ̀?
Oníkẹ̀kẹ́ ìgbélé, ẹni tó bá ra tẹlifíṣàn kì í ròde. Àwọn eléyìí ó dàbí wàhálà wàhálà tí wọ́n pè ọ̀dọ̀ wọn ló wà.
Ẹ jọ, kí ló dé tí wọ́n sọra wọn di Ìyábọ̀ Òjó àti Lizzy Anjorin mọ́ mi lọ́wọ́?
Ọlọ́lọ́lá sọ̀rọ̀ tọrọ o.
Ẹ àìfọlọ́lọ́lá tọrọ náà ni ò tí jẹ́ kẹ́ rí bùjókòó níbi tẹ́gbọ̀n pa níbi tẹ́gbọ̀n.
Alásọ̀bàjẹ́ ba tiẹ̀ jẹ́.
Ta ló kú?
Oyin dẹ̀ wọn ní kankan fi ń ṣe, ó fẹ́ gbá yín lásán lásán.
Òun dàbí àlìmọ́ńjìrì, èmi wá dàbí dọ̀dọ̀ rẹ̀.
Aago 6 ni ẹ máa ń pèrún, aago 6 òlù táwọn fi pèrún. Àwọn ṣọ́ọ̀ṣì náà tún ti bẹ̀rẹ̀ tiwọn. Abáyọ tẹ̀ fi lẹ́ran létí.
Kò sí ní tí ọ̀sẹ̀ jẹ́ lára lẹ́ẹ̀dẹ̀ mọ́ lọ.
Ẹ ní dé dáadáa. Ẹ bá sì délé délé bẹ́ẹ̀ jẹ́.
Ọkọ rẹ̀ sì ń jẹun báyìí tí ń dànù bí omi ìsanwó ẹ̀.
Ọtí ni.
Táwọn bá bẹ̀rẹ̀ ìjà wọn, wọ́n máa ń ja first leg, wọ́n á ja second leg, wọ́n máa ìjà wọn, wọ́n máa fi ṣẹ̀ ní ìwà tó ń fi ṣe máa ṣe. Bóyá final náà ń jà lónìí àwọn.
Àyà mi ti pààyàn! Ẹ ti tó kọ́ wọ́n pa!
Obìnrin yẹn ti pa abẹ́rẹ́ ṣe rárá rárá abẹ́rẹ́ rà o.
Sábẹ́rẹ́ ni mí.